Wow, Usain Bolt, the fastest man in the world. Èmi ò mọ̀. Tó wà nínú ọgbà yìí.
Ẹ jọ̀ọ́.
Ní adúrú gbogbo obìnrin tó wà ní campus yìí. Ó wá wò ṣùṣù. Ó wá lérò pé ìyàwó tèmi, Ọládìran, ní ìwọ kíní kékeré ló fẹ́ fẹ́.
Àwọn ló trip fún mi, àwọn ló trip fún mi, torí mo kọrin náà fi trip fún mi, torí mo kọrin náà fi trip fún mi. Ẹ wò fún mi re, fún mi re.
Forget level, go to fire your phone. Madam! Obìnrin, obìnrin, mo wish kí n lè stop láti máa wò ṣì tí. Mo tójú mi ò kúrò bẹ́ẹ̀. Ẹni pé ẹni tí mi love, tí mo love, tí mo fìfẹ́ mi fún, ó lè máa send gbogbo rubbish sí ọkùnrin kan. Ah, ó yá, fò fò fò.
Ó mọ̀wé o, kò kàn mí. Ó mọ̀wé o, kò kàn mí. Extra year.
Extra, extra, extra year.
Number two.
Ah, number two.
You go dey there for 21 days.
Ah!
Don there for 21 days.
But Don, with due respect, irú ìdájọ́ wo lélẹ̀? Irú ìdájọ́ wo lélẹ̀? Tí gbogbo ẹ bá fẹ́ kú fún ẹ, jẹ́ kó kú fún náà. Ẹ jẹ́ kó kú fún.
I thought that fire you dey mad. Come, who be you sef? Wetin you be? Come, ah, boss, forget level now. Don forget level now. This kind thing. If Don dey talk, no back, I must talk again. You wan make I strike your face? You dey mad.
Báwo ni pàdé mi? Àti tó how many days tó ti débi?
O ò ní fan.
Kí ló ṣẹlẹ̀?
Àbí kò bí gọ́gùn rẹ̀? Ṣé ìwọ àti Don nìkan ni ẹjọ́ ń pa tọjọ́ ń kún? Àbí o mọ̀ pé 21 days lọ fún mi and èyí ni ó pé 20 days tí mo ti wà níbí báyìí.
Good news tó wà ń bẹ̀ ni pé o máa kúrò níbí lọ́túnla because mo mọ̀ pé o gbọ́dọ̀ lọ ọ̀la kó pé. But bad news ibẹ̀ ni pé, like I told you nígbà tí mo wá wọ̀ ẹ́ bí ní 5 days left. Mo sọ fún ẹ pé àná ni departmental day wa. Ó dùn o. Ọlọ́run miss. Ó sọ pé bébí ẹ̀gbọ́n ò ní fẹ́ wá sí ibẹ̀ yẹn tó gbòdì sí ibẹ̀.
Kí ni gbogbo eléyìí tó ń sọ yìí, kí ló ní ṣe pẹ̀lú mi báyìí?
Ó ní ṣe o. Torí pé tí máa padà break record ní mẹ́sàn fún ẹ, o lè la hypertension àbátàtà. N tó ṣẹlẹ̀ rí. Ó mọ̀ pé bàbá kan wà ní class àwọn girlfriend ẹ̀ tó ti jọ máa ń receive lecture tó ń kọrin báyìí, wọ́n ní rough guy tó ga báyìí, tó máa dàbí tó máa ṣe bí ọ̀dẹ̀ báyìí, ó mọ ọmọ yẹn. Ọmọ yẹn pàtó lára. Ṣóhun tó kọ́kọ́ dórí stage yẹn lásán, ó ṣàn lọ wọ́n lẹ́sẹ̀, ó ń lórí, ó bẹ̀rẹ̀ sí máa lẹ́ everything. Everybody pàtẹ́wọ́, èmi gan kó bọ̀bọ̀ ẹ̀ jẹ́ pé ah, ọmọ tó tún wá di irun tó wá ní style tó dì ọ̀ bí ẹ ọ̀ rí ẹ ó tiẹ̀ lè mú jọ wọ́n á ní. Pàtó máa bọ̀rọ̀ lọ́bọ̀rọ̀ bí tó ti kàn ẹ́ rèé o. Mi ì mọ̀ pé girlfriend ẹ wà ní hall yẹn. Àṣọ wá nínú hall bá ṣe pọ̀ tó ni bọ̀bọ̀ yìí ti sọ "I love you" fún girlfriend ẹ. Gangan lélẹ̀ kò yẹ wọ́n yẹ èmi yá. No tẹ fast forward kò fi gba àwọn òní àti lóṣù motion. Ọmọ mi, bàbá ọmọ, ó wà romantic kú wọn bí ẹrẹ, ó máa bẹ́tà kó lo 81 years ń bí ju kó bọ́ta lọ, tó bá bọ́ta ò ní òpù mọ́. Ọmọ tó ti torí ẹ̀fẹ̀ kú nìyẹn, wà á dẹ̀ ló káyọ̀ máa wọn bí ẹrẹ, ìyá ẹ̀ ò lè sọ náà mọ́. Àyè mi máa lọ fa ọmọ mi, ó ní tears, ó tún gbọ̀n lóhùn, ó yá wẹ́dọ̀ fi ilé ẹ̀ṣẹ́ gbòǹgbò pé ó hàtì wọ́n bí ìyá wọ́n nígbà tó yẹ débi for you I know bàbá yà bẹ̀rẹ̀ sí wọ́n fojú pa yẹ́ wọ́n ti nà. Sọ fún mi, ṣòwò ìgbà tó jìyà lórí ọ̀rọ̀ ọmọ yìí, 21 days for nothing, 21 good days for nothing, tí o dẹ̀ mọ̀ kó ń jìyà torí òun ọmọ tó yẹ kó jẹ́ kọ́kọ́ lẹ́kọ̀ọ́. Sọ fún mi náà, nothing to gain. O ṣoṣe, o ṣe ra ló ṣe rárá dáadáa kiri, o spoil mood mi. Máa ní tí mo lè ṣe fún ẹ, mo ṣe fún ẹ máa yìí tó tọ́jú ẹ mọ́lẹ̀, mo ti fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́, kó máa kọ́ mi, máa kọ́ ìgbà láwọn fẹ́ lá àwọn níta àwọn wèrè tọ́jú wà lọ́hùn, kó máa kọ́ ìpẹ̀lú omi ìráyè wèrè o ṣòṣì kiri. You have to be strong, be a man, be a man. Ọmọ yẹn kó yẹ kó jẹ́ ká ṣe ní tẹ́sán fún yín nǹkan mọ èrè ni Ọlọ́run, Ọlọ́run, ogun Ọlọ́run.
Bro, so na wetin you fit talk be that?
I forget level.
Ṣe tẹ́lẹ̀ ọba tí ìdèbí ìṣẹ̀lẹ̀ ló máa ń pa lọ́dún tó bá wá débi sọ̀tọ̀ báyìí, á wá dàbí nǹkan tó ṣẹlẹ̀ fún mi. Níyẹn èmi náà. Ah.
Ṣé mo kí mo ti máa ń sọ fún ẹ? Máa ń sọ fún ẹ wípé Ọlọ́run ọba á dára tó bá wọn nínú.
Ó ṣe lóòótọ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi ni mo wá dẹni tó ń lóyún ní nǹkan tí mo ti ń wá látọdún yìí. Ah, lémi táwọn èèyàn rò pé mi ò lè pàgọ́, tí mo wá dẹni tó ń kọjá láàrin wọn. Ah, Ọlọ́run, mo dúpẹ́ o. Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Ẹ tó ò ṣe mí lágàn alẹ́. Hey!
Má yẹ kí yẹn wá wọlé rárá. Dandan dandan. Ṣé wàá rí ìwọ tó wá ní oyún yẹn sínú? Dandan dandan ló máa fi bímọ.
Hey, so I'm going to be a mother.
Sure, that's for sure. But ó wàá mọ̀ kankan. Fẹ́ surprise.
Mm-hmm.
Mi fẹ́ mi.
Really?
Sure.
Yeah. Kí wàá ní surprise tó wà ní fún mi?
Tó ṣẹlẹ̀. Mi fẹ́ sọ fún ẹ sàn. Tó bá ti bímọ tán, I'll tell you.
Ah, ah, baby, why now? Ah, oyún tí ò tí ì ga débi wípé màá ti bí ọ̀nà yẹn sì jìnnà. Why don't you tell me now?
That means I'm putting kánjú nìyẹn.
Mo ń kánjú, mo ń kánjú.
But èèyàn tó bá ń gbéyàwó bọ̀ wọn máa garùn náà.
Mo fẹ́ garùn.
Ṣé kó fẹ́ fọ́ ni? Don't worry. Just be good.
Hello, staff.
Welcome, sir.
How are you?
Fine, thank you, sir.
Yàrá mi ńkọ́?
Ó wà mẹ́ta.
Abẹ́ ti ta yàrá mi.
All right.
Yeah.
Good afternoon. Good afternoon, welcome.
Thank you. Key, please.
Yeah, Senator Suwagba.
Gba ọ̀nà dé.
Over to us, Vic. Ah, kí ló dé, Vic? Kò yẹ kó ṣe yẹn fún mi náà. Ṣé kí n sọ lọ́rọ̀ fẹ́? Kò yẹ kí n wá sí báyìí. Mo ṣe kún ibi tí mo ti lọ gba owó jáde, ó yẹ kí n lọ sọ fún àwọn contractors tó máa ṣe program yẹn.
Nǹkan tó jẹ́ kí n pẹ́ ẹ mọ̀ pé mo sọ fún yín pé mo dúró pé mi ò lówó lọ́wọ́. So gbogbo àwọn tó jẹ mí lówó yẹn lèmi náà try láti lọ sí gbèsè lọ́wọ́ wọn.
Èló ni wọ́n jẹ́?
Owó yẹn pọ̀.
Èló ni wọ́n jẹ́?
Senator, roughly 500,000 là ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
500,000. Ṣótán. Wo black box tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn. ₦12 million ló wà ńbẹ̀. Yes. Gbàtẹ́mi ti gba owó jáde, mi ò jẹ́ kí n tí ì lọ sí bank. Mo ti ní táyà pé ó yẹ kí n yọ ìdá 10 tá a máa yọ ní ilé Ọlọ́run. Ìwọ ni mo fẹ́ yọ. 1.2 million, 10%.
Yálà fún mi.
Ni mo fẹ́
Oh, I love my senator.
I'm not giving you again. Èmi ò fẹ́ mọ́.
Joker ni ẹ ṣe rí mi. Owó tó ti kórúkọ mi nínú tó ti kórúkọ mi sí.
Bá mi transfer ilé síbẹ̀. Sorry. Tó tí n bá ti lọ báyìí, ẹ̀mí mi ìgbádùn mọ́. Gbogbo kọ́míkì tiẹ̀ kọ́kọ́.
Ẹ wo, ẹ ṣe sùúrù. Senator, ẹ dé nìyẹn. Ẹ máa ṣe bí ẹni pé nǹkan tẹ́ ẹ jẹ rí, nǹkan tẹ́ ti jẹ jíjẹ tẹ́ ẹ kó ti máa sún yín gan.
Ẹ ò lè sú mi lálẹ́. O ò lè sú mi, ọmọ ni ó. Dákun. N tí sọ fún ọ, mo kọrin mo kọ́lẹ̀ ní house. Tí wọ́n bá fẹ́ ṣe meeting gbogbo àwọn ìyàwó àwọn senators, ìwọ lọ́mọ wa àwọn ìyá wọn. Bí èèyàn mọ́ ọlọ́pàá tó kàwé, ìwọ tó kàwé.
Fẹ́ fẹ́ jàre. Senator, you know what will happen? Ẹ lọ shower. Ẹ mọ̀ kí mi nígbà tẹ́ bá shower.
Èwo ni ṣáwà ṣáwà wọ̀ ẹ́? Ṣé ń tọ́ fẹ́ nù? Kí n lọ ṣáwà.
Jẹ́ sáré lọ sí ìròyìn rẹ̀. Ó tiẹ̀ ti dàgbà lóru gan. Orí ìyá mi o. Big big.
Ẹ dáhùn, Senator, ara wà lọ́nà.
Ó dàbí ẹni pé tí èèyàn bá ti rí ẹni tí Ọlọ́run rán sí èèyàn láti òde ọ̀run, bí èèyàn bá délé ayé, èèyàn kàn mọ mú àwọn wrong guy. Just 2 minutes.
Be fast, I'm waiting. Ẹ máa gbà lálẹ́, gbogbo eré la máa ṣe. Senator, mo dúró dè yín o.
Sórí, mi ò mọ bọ́lá ṣe fi ọ̀rọ̀ èmi pẹ̀lú ẹ̀. Mo mọ̀, just few minutes.
Yeah. Ẹ gbà lálẹ́, gbogbo eré ni màá ṣe fún yín, àwọn wọ́kà tó tẹ́ kó sílé yẹn dà wọ́n síta lọ. Ìyá arúgbó, àwọn tó ti lọ.
Sórí gbó ọkọ ìmọ̀ bí mo kàn bomi ara náà díẹ̀ náà.
Ẹ yẹn náà ti dà.
Ìmọ̀ ṣé mo nọra dáadáa? Mo sọ fún un, ó rí pé ọ̀rá yìí ọkàn ara mi ò dúró mọ́, mo nọra dáadáa. Tí a bá ti méjì àwọn senators, àwọn ìyàwó senators, ìwọ lọ́mọ wa. Ń gbẹlura.
Ó yá, ó yá, ó yá, ó yá. Ara mi wà lọ́nà.
Kí wọ́n fẹ́ kàn bá dé kò jẹ́ tú. Ṣe wí mo rò pé lórí mo wá gbọ́. Bóyá ó ṣe kankan fún mi. Ra nǹkan ojú mi lẹ́nu. Ó fún mi ní bí ìṣẹ́jú 10. Kí n tiẹ̀ kí n rẹ̀ ju díẹ̀ ayé mi lè bàjẹ́. Ahẹ́, kí ló fẹ́ jẹ? Gbé kíni fóònù pé kán fún mi ní àti
Ah, àǹtí, ẹ káàsán, ẹ kú jókòó. Àmì ìgbà ọlọ́wà dé.
Kò pẹ́ sí náà tí mo lọ.
Ah, ẹ káàbọ̀. Ṣé ti rọ̀gà?
Mi ò rí, mo ti ń pè kò gbé call mi.
Ah, bóyá àwọn ọmọ wọn lè má mú fóònù dání. Ẹ jẹ́ lọ máa yín wò wọ́n náà, mò ń bọ̀. Ẹ̀yin, kí ni kí máa yín gbé wá, kílẹ̀ fẹ́ mu?
Fún mi ní soft drink.
Ok, mò ń bọ̀.
Ta ni ìwọ náà fẹ́ jókòó màláyà o? Ṣé ìwọ mọ̀ kọ́kọ́ tèmi ni? Ìwọ náà fẹ́ jókòó lè ṣòwò fọ́ ni.
Baby, ojú ẹ̀ mọ̀ sí, mo mọ̀ nǹkan tí mo lè ṣe fún girl yìí o.
Mo ń bọ̀ lọ, má bínú. Ká wá assume pé o tiẹ̀ fẹ́ tijú mi, pé o ò fẹ́ tijú mi rárá, kí ló bá ṣe?
Mo máa nà press. And I mean it. Mo máa nà press.
Wàá nà.
Mo máa nà press.
Wàá nà mí, èmi àbáwọ̀.
Yes, I'm going to beat the hell out of you.
Baby, nà ṣe léṣe.
Ah, lẹ́nu tiẹ̀ That is great lẹ́nu ẹ.
Nà pa, nà pa, nà pa.
Wàá láì wá fi lè dá mi máa di pẹ́ńsì. Ìwọ. Jọ ìfojú ẹ méjèèjì lu àsìkò.
Wà á ti má ṣe bẹ́ẹ̀ yẹn náà o. Ṣe bẹ́ẹ̀ ni tó ń bá jà ní ilé tó wájú òun ló gbá lójú. Ṣe bẹ́ẹ̀ yẹn tó ń bẹ́ẹ̀ jà ní o súnmọ́ ẹni tó fẹ́ kún ẹ, kó súnmọ́ ẹni tó fẹ́ gún ẹ. Ah. Wọ́n máa lọ sí ẹ̀, máa lọ sí ẹ̀. Ó ti rẹ̀ ẹ̀ ẹ̀ jà mọ́.
Right wo ló ní láti fún ọmọ yẹn gbà?
Ó gbá mi
Mo ní right wo ló ní láti fún ọmọ yẹn létí?
Ah!
Yes.
Ìwọ.
Mo nù ẹ́.
Ọ̀gbẹ́.
Mo fi ìyà jẹ ìrìn àti mi ìmọ̀ kọ́ tí mo mẹ́sẹ̀. Kí ló kèmí pẹ̀lú ojú olórí burúkú tó ń jà? Ṣé mo mọ̀ kọ́ tó fàdí ìjà ni? Tó wá sí torí ẹ tó wá ń gbá mi létí. Irú àwọn ẹgbẹ́ ní tó ń jẹ́ gbàbúrò olúwa ẹ̀gbọ́n lọ. Jọkànjọkàn mo mọ̀ pé màá pọ̀ nù ẹ̀ kò lè máa lọ báyìí títí.
I can't say. Mi tiẹ̀ lè sọ pé nǹkan báyìí. Àárọ̀ yìí tí mo kúrò lé, it seems to be working very well. I don't know.
Yeah, and ṣo ní any mechanics tó máa bẹ̀ take care?
I don't know. Mo ti lọ sínú street níbẹ̀ yẹn, wọ́n ní gbogbo wọn ò sí. Bóyá wọn tẹ̀.
Kí la máa ṣe? Okay, let me try and reach my mechanic. Tó bá ń kó lè sáré wá bẹ̀ take care. Sorry, eh? Yeah. Hello? Ibo ni wọ́n wà? Good, very good. Ṣó mọ ibi junction Academic Street, eh? That junction. Tó bá ti débẹ̀, eh? You see one Honda CRV, eh? With a lady on.
Wait for you.
Okay, yeah. So bá mi take care kan tó bá ṣe di mọ́tò yẹn, and whatever it is, any bill tó bá wà lórí ẹ̀, kò fi sórí bill, just give me a call, okay? Ẹ wo ẹ tó bá ti dé junction yẹn gangan. Yeah, very good. Yeah, kó pè mí ṣùgbọ́n. All right. So, ó máa wá bẹ̀rẹ̀ sí. Let me see. Oh my God.
Ọládìran nìyẹn. Ẹ máa wà careful pẹ̀lú àwọn tẹ máa bá rìn àti irú deal tẹ máa ṣe.
Ẹ ṣé gan ni sir, ẹ ṣé.
Ó ga o. Ẹ ok, èmi á drop yín sìn sí area Anífowóṣe kọ́lẹ̀ pé ọ̀dọ̀ yín.
Bẹ́ẹ̀ni.
Màá drop yín. Tí n bá wá drop yín, bóyá later ní ìrọ̀lẹ́, ó yẹ ká lè ríra, àbí?
Ẹ ṣé.
Dìran. What's up? Are you guys okay? Kí lẹ rò?
Òun wò pé ṣé ọmọ ẹlẹ́dẹ̀ tí ó dùn tó ṣe wà nínú.
Ọ̀rẹ́ mi fine gan, ó mọ̀ pé ṣe bá bẹ̀rẹ̀ ni mo sọ ẹni mo dé sí.
Really?
Yeah.
Ọládìran.
Who there?
Na me.
Na you. Password?
2911.
2911. Wait here. I dey come.
Báwo ni things? Ẹ o, iṣẹ́ tí mo ṣàlàyé fún yín, ẹni tó níṣẹ́ yẹn lélẹ̀. Bí mo ṣe ṣàlàyé fún yín, bẹ́ẹ̀ náà mo ṣe fẹ́ ká ṣe ṣiṣẹ́ yẹn.
Chairman, ṣe rí ohun tó ṣẹlẹ̀ gangan ni pé ọ̀rọ̀ ìfẹ́ ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ibi tá à ń sọ̀rọ̀ nípa yìí, ẹni tí mo love dáadáa, mi ò dẹ̀ fẹ́ kí á harm ẹ̀ rárá. Ẹ jọ, ẹ má yẹ kí anything touch ẹ. Bá ṣe plan ẹ̀yẹn náà ní kẹ́yẹ ká ṣe ṣe. Mo ti email picture ẹ̀, mi ò sure bóyá òun ti fi bí ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa fi hàn yín. Ẹ jọ, ẹ jẹ́ kó jẹ́ perfect job, kó dẹ̀ má sí any traces. No shit.
Kí ló dé wọ́n ní kí fọwọ́sowọ́pọ̀?
Yeah. Kí ni kí wọ́n
Actually, one or two places kan láti touch. I can
Okay, ẹ kàn sí ẹ try láti
Maybe something like
Something like that. Ẹ bá. Anything. So what's up? Báwo ni rí ìlú wa ẹ̀sìn?
I'm enjoying myself. I've got a good friend. Ọ̀rẹ́ mi, orí ẹ̀ wà bẹ̀rẹ̀ sí. What are friends for?
Bẹ́ẹ̀ mo lérò pé o máa ń tọ́jú ẹ̀ dáadáa.
Of course. I'm trying. Dúró. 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 Dúró! Má jẹ́ kí Dìran pa mí. Bí? Ṣé kìí ṣe pé mo ti fẹ́ máa nífẹ̀ẹ́ bọ̀bọ́ yìí jù ṣá? Èmi Victoria. Hey. Hey.
Ọlọ́run ọba, kí ni ẹ̀ṣẹ̀ mi àti àbúrò mi níwájú ẹ̀ tó fi lè tó? Kí ni nǹkan tá a ṣe fún ẹ gangan tó lè dáríjì wá? Ládùúrú gbogbo wàhálà àti ìdààmú tó wà níwájú ẹ, ládùúrú gbogbo ìpọ́njú tó wà níwájú wa ẹ, kí la ṣe fún ẹ tó lè tó yìí? Àbí ṣe bíbí bí náà bí wa, ó yẹ káwa náà lè bímọ báyìí. Kí ló wà lè tó ìtorí Ọlọ́run tó jẹ́ pé àwa di òbúkọ fún gbogbo ọkùnrin tó wà ní ayé? Tó bá ti ń gbé wa báyìí, wọ́n máa gbé wa jùlẹ̀. Tó bá ti ń gbé wa, wọ́n máa gbé wa jùlẹ̀. Àwọn tó burẹ́wà jù wá lọ gan, wọ́n rọ́kọ gidi gbé wọn sílé. Ká tó ṣẹ̀ wá sọ. Ṣé bẹ́ẹ̀ náà lèmi àti àbúrò mi bẹ́ẹ̀ náà la ṣe burẹ́wà tó? Àbí àbàjẹ́ lọ́mọbìnrin tó yẹ? Kí ni nǹkan tó wá ṣẹlẹ̀ kan tó lọ lọ tá a fi rí ọkùnrin gidi kan tó lè gbé wa sílé? Tó jẹ́ pé gbogbo ìgbà tí mo bá ti meet ọkùnrin kankan, mo máa máa ṣèkẹ́ tí mo máa ṣèkẹ́ ẹ̀ ni. Bí mo ṣe ń ké lójú ni màá máa kẹ́ ẹ nímú. Kó ṣáà má lè lọ náà ni. Irọ́, at the end of the day, pàbó ní gbogbo ẹ̀ máa já sí. Wọ́n máa padà fi mí sílẹ̀ lọ. Àbí kí ni nǹkan tó ti ṣẹlẹ̀ ń sìn? Tẹ́lẹ̀ fi kó ẹrù ẹ̀ tó fi ń lọ. O kàn déédéé dé, ó dẹ̀ bẹ̀rẹ̀ ìjà lọ́sàn-án kan òru kan. Ní nǹkan tó ò bá mi sọ ti tẹ́lẹ̀. Kò ever pè mí sọ wípé ò nídìí ọmọ rí. Kò sọ wípé ìyá ọmọ ń jẹun. Ó kàn déédéé dé, ó dẹ̀ mú excuse tí ò ní ìtumọ̀ kan, ó dẹ̀ fi bẹ̀rẹ̀ ìjà, ó dẹ̀ lọ bẹ́ẹ̀. Ó dẹ̀ lọ bẹ́ẹ̀. Ẹ́ láì ṣàṣàṣì. Ìwọ Ọlọ́run dẹ̀ jókòó sókè bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ ń wò wá. Ó dẹ̀ ń wò wá ràn bẹ́ẹ̀ ní pé ìwọ kọ́ ló ṣẹ̀dá wa wá sáyé. Ṣé ìyà tó wá fi wá jẹ láyé rè ni? Ṣé nǹkan tó torí ẹ̀ràn wa wá sílé ayé rè ipe ká wá dààmú àbí ká wá rí pọ̀jọ́ ọkùnrin? Ó dà, kò sí wàhálà. Jókòó síbẹ̀ kó máa wò wá ràn. Jókòó síbẹ̀ kí gbogbo ìyà yìí kó máa jẹ wá. Jókòó síbẹ̀ títí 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 tí gbogbo eyín ẹnu wa báyìí tó máa fi wọ̀ dànù. Táàdẹ̀ ní rọ́kùnrin kankan gbé wa sílé. Ṣó ti gbọ́? Ṣe bọ́ bá jí dára nìyẹn? Ẹ àrà tó bá ti wọ̀ ẹ́ ò ló fi gbogbo wa dá. Máa fi wá dára lọ. Máa fi wá dára lọ, ṣó ti gbọ́? Nígbà tá a bá máa fi darúgbó tí ò sọ ọkọ, tí ò sọ ọmọ, àwa bẹ́ẹ̀ lọ́rùn bẹ́ẹ̀, àwa mẹ́tẹ̀ẹ̀ta, àwa jọ wá tún ẹjọ́ wa rò. Tó bá ti wọ̀ ẹ́ náà ni kó máa ṣe o. Bí bọ́ bá jí dára nìyẹn, ṣáà máa fi wá dára tó bá wọ̀ ẹ́. Máa fi wá tó wá dára fún ẹ.
Nice place.
Like
Yeah, the decor. This is a nice place.
Kí ló máa jẹ báyìí?
Oh, okay, let's go for someone's favorite. Rice, plantain, and lots of it.
Rice. Okay, let me.
About. Dúró. Dúró.
What are you doing here?
So torí eléyìí ló fi abandon mi látọjọ́ ìyá mi.
Hey, hey, hey. Ṣadé àbí kí ló ti bẹ̀rẹ̀? Ní ayé ẹ̀, má ever pe ìyàwó mi ní ilé mọ́. Ọjọ́ tó bá tún pè lélẹ̀, máa fọ́ ojú ẹ̀.
Kí ló dé tí mi ò lè pè lélẹ̀?
Dúró, kí ni problem ẹ? Kí ni nǹkan tó wá ṣe bí ìbàyẹn náà?
Èmi mà ní Fọláṣadé.
Ta ló ń jẹ́ Fọláṣadé? Ta ni ẹ́? Jọ, ta ni ẹ́? Ìwọ tó yẹ pé nígbà tó yẹ pé ojú ń pọ́n ibi níṣe ni ó sá lọ.
Wait, I don't get it.
Baby, girl tí mo sọ fún ẹ pé nígbà tí ojú ń pọ́n igun tí ó sá lọ. Time tí mo broke tí kò sí anything tó sá lọ tó lọ ń fẹ́ closest friend mi. Òun lélẹ́yìí.
But baby, that was then.
Mo ṣáà ti bẹ̀, ọ́ ti gbọ́, ó mọ̀ pé mo love ẹ̀ náà.
Ilé ìṣe rẹ̀. Love. Ẹ kí ló jẹ́ love? Kí ni nǹkan tí lè bá mi sọ náà? Wo, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Tí ó bá máa fi máa di December 16, èmi àti ìyàwó mi will get married.
Tell her more, please.
Okay. Tí invitation bá ti jáde, máa make sure pé mo jẹ́ kó mọ̀. In fact, wàá tiẹ̀ mọ̀ náà. So sure pé wàá mọ̀ because àpòròkó yín pọ̀. Àpòròkó yín pọ̀ gan. Wàá mọ̀.
Baby, hello.
Please leave this place.
Some ladies can be very funny. Jókòó náà, kí ló ṣe? You don't need to get worked up on that.
Bíbí má bínú jàre. Ó mọ o, mo lérò pé kò bí ẹnu ṣá.
Èmi? Not at all.
Hello? Wo, ọmọ nǹkan tó ṣẹlẹ̀, èmi ti ṣe part tèmi nísìnyí. So nǹkan tó máa ṣẹlẹ̀, bóyá ká mọ báyìí máa mú plan B wọlé.
Lẹ́nu, yeah.
Báwo ni balance tèmi ńkọ́?
Balance ẹ̀ náà ó wà lọ́wọ́ mi sẹ́ẹ̀. Tó bá ti kó mẹ́ ṣáà máa bọ̀ lọ́dọ̀ mi direct.
Alright, then mo ń bọ̀ lọ́dọ̀ ẹ nísìnyí.
All right, no problem, no problem. Ó ṣe níbi báyìí.
Àwọn ojú lè lè rẹ̀. Hello?
Yeah, ló gà yáfà. Ẹ wo, ọmọ yẹn ti pè mí sí ọ́nà ti ṣètò ọdún, jẹ́ kí mi náà pé fún second plan.
Ẹ.
Ṣé fóònù yóò ṣe speaker ṣá?
Ẹ.
Ok. Ọmọ yẹn èmi fẹ́ ṣáájú ẹ̀ lálẹ́ ìmọ̀jú ni yóò gẹ̀ẹ́tì nǹkan fẹ́ sọ fún ẹ, ṣó lọ bẹ́ẹ̀?
Ẹ. Ẹ. Kọ̀ńténà mi.
Gba ìpàdé mi ó lẹ́nu yẹn, no shit, no shit. Ń gbà yìí.
Wọ́n sì zẹ̀. Ah, no, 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 no. ₦50 million.
Ẹ make sure owó yẹn wà important o. Ẹ wá o.
Ah, oh, okay.
Okay. Ọmọ tí ó good kù. Láì gbogbo yìí. Ó ṣe ń Johnson ni mà.
Kí ló ṣẹlẹ̀?
Ó jẹ́ mọ̀ pé kọ̀ńténà mi wọ́n ti seize ẹ̀. Ó dẹ̀ worth ọjà ₦100 million.
What? Why?
Wọ́n wá ní tí n bá fẹ́ help ara mi, mo gbọ́dọ̀ wá pẹ̀lú ₦50 million.
15 what?
Cash lọ́wọ́. Èmi ò ní rí o, tèmi o, tèmi sọ.
Liz, ṣé pé kí n fowó ṣòwò, kí n kówó fún un, kéré púpọ̀ lè wọlé láti bẹ̀?
Má ṣì mí gbọ́, mi ò sọ pé kò kó fún. Mo kàn ń fi ara mi sí position ẹ̀ ni pé tó bá jẹ́ pé èmi ni, I will give it to you. Mi ò nílò o.
Ọlọ́bẹ̀ ló lọ́kọ̀. Good to go.
Hey, sweetie. How are you?
Kí ló ṣe tó máa ń rìn bí olóńgbò kiri yìí bá?
Good.
I'm alright. You?
Wow. That's my favorite.
Yep. I know that.
Wo kitchen yìí dáadáa. Anything tó bá rí pé a máa ní in kitchen, jẹ́ kí n mọ̀. So, a máa mọ bá ṣe máa lọ rà. Ṣé you understand? Ṣe mọ̀ pé bíbá ẹ ṣe fi style jọ ilé bachelor yẹn?
Kitchen yìí ò jẹ́ bachelor. So this is well equipped.
Let me know when you're through. Because I actually have to take Lizzy, mi ò expect ẹnu ilé mi.
All right then.
O expect ta ni? Eh? Look into my eyes and say that again. Ibi ò expect èmi nínú ilé ẹ̀. Ṣé o rò pé o gbọ́n ni? Lójú ara ẹ̀ ń sìn òun lo panasharp, àbí? Ẹ́ ìwọ wá sílé lọ́jọ́ kìíní àná, díù tèmi àti ẹjọ́ ṣe. Ó gba owó ẹ̀ cash sí ọwọ́. Mo tún mọ̀ ọmọ, mo tún lo style, mo tún fi san pé ah, dìnnà sọ́nà ẹ̀gbà ọ̀dọ̀ mi. Ìwọ sọ fún mi pé ó tì. Okay, nice play, mo ka mọ́ra torí pé mo fi pé torí pé Vic wà bẹ́ẹ̀ ló ṣe ṣe bẹ́ẹ̀. Láti ọjọ́ yẹn mi wá ń pè ẹ́, ìwọ ò pick call mi.
Àbí ṣé ọ̀jẹ̀ ló pè mí ni? Ẹ Dìran, mi ò fẹ́ wàhálà. Just give me my share of the money. Kí n lè get out kúrò níbí báyìí.
So owó ẹ̀ ló fẹ́ gbà?
Yes.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá ti di àárọ̀ Monday by 10 a.m., I'll give you a call. Then wàá gba share, that's all.
Jọjọjọ, kí ló ṣe mí? Kí ló ṣe èmi?
Ah, ṣé o fẹ́ sọ pé o mọ̀ pé ní Saturday ni? O fẹ́ kí n lọ sí bank lẹ́nu?
Dìran, mo mú ẹ̀ nà. Tó fẹ́ sọ fẹ́ mi pé báǹkì lówó wà ní. Ó ṣòfin pé tó bá wọnú yàrá ẹ̀ lọ, owó yẹn wà ní. Fún mi ní owó mi, Dìran, you don't know what I'm capable of doing. O ò dẹ̀ mọ̀ mi. Tó mọ̀ kékeré labẹ́rẹ́ kéré, kò kí ń ṣe mímì fàdí ẹ̀. Ṣú ara ẹ̀, Dìran, fún mi ní owó mi kí n máa lọ jẹ́jẹ́ tí mo ṣe ń rọra sọ fún ẹ yẹn.
Ó ń pariwo, ohun ẹ̀dẹ̀ tí ń lọ sókè ju tèmi lọ.
Jẹ́ kó lọ sókè.
Ṣé o mọ̀ wípé GRA níbi tí mò ń gbé, a dẹ̀ ní security tó pọ̀? Tí mo bá pè wọ́n pé kí wọ́n á gbé ẹ kúrò níbí báyìí, ò ní láìka ara ẹ̀.
Pè wọ́n, call them. Ṣé mo kí mo ti monitor ẹ̀ látọjọ́ yẹn? Àná, gbogbo bó ṣe ń ṣe rádaràda nínú club. Ọ̀rọ̀ gé mi ò rí ẹ. I was there with you. Mo kàn decide láti mẹ́lò ni. Torí pé ìwọ àtàwọn ọ̀rẹ́ ẹ̀ lẹ́jọ́ wà bẹ́ẹ̀. Ṣé mo kí tí bá fẹ́ pa ẹ́ that instant, màá ti pa ẹ́ dànù.
So o ti ń ṣọ́ mi kiri àbí?
Yes, mo ń ṣọ́ ẹ kiri.
Okay, this time just believe me, by 10 a.m. on Monday.
On Monday morning.
Yeah, trust me.
Ṣé o mọ̀ nǹkan tí èmi jẹ́?
Má wọ̀.
Ṣé o mọ̀ nǹkan tí èmi jẹ́? On Monday morning tí bá wá ẹ̀ tì. Ah! Tí mo bá wá ẹ̀ tì, Dìran, gbàdúgbàdú àgbowó àgbàdo lọ́wọ́. Ṣé o ti gbọ́? Don't touch me. Monday morning 10 a.m. tí mi bá rí owó yẹn, you are in soup.
Ó máa ká bèbí lára.
Ẹ̀yin agbófinró, ọmọbìnrin tí mò ń sọ ló ń wọlé lọ yẹn, tó ga yẹn. Ẹ mọ mọ́nẹ́tọ̀ ẹ̀ wo ìwọ́n tiẹ̀ farabalẹ̀ o. Tí n bá ti ní kó move, move. Tí n bá ní stop, kó stop. O ti gbọ́? Iṣẹ́ tó wá ṣe yìí, o wá iṣẹ́ bíi security agent ni o. Ó ti yẹ o wàá gbowó yẹn lọ́tọ̀. Ìwọ náà jìbìtì ayé ò ní lú ẹ̀.
Meanwhile, Senator, ẹ jọ̀ọ́ fún mi ní a minute kémi kan fi yí sára mi bẹ́ẹ̀, I will be back.
Mọ́ wà.
Ah, mi ò lè lọ jìnnà, mi ò lè lọ jìnnà.
Kò gbọ́dọ̀ lọ mọ́ wa lọ́wọ́ o.
Mi ò lè lọ jìnnà.
Àwọn obìnrin burú gan, they are too dangerous. Ṣùgbọ́n eléyìí mo fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́, mo fẹ́ kọ́ mọ̀ wípé àwa gan agbọ́n.
Senator, ó dá mi lójú pé mi ní ẹ wá.
Ìwọ ni mo trace lè bí báyìí. Wo kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀ ọ̀rọ̀ sẹ́nẹ́tọ̀ mọ́ o. Ní ti ń bẹ́ ńlẹ̀ yìí, ní tó lè ràn lọ́wọ́ ni pé sówó mi ló gbé lọ́wọ́, bá ń gbé owó mi, ₦12 million. Owó mi kọ́, mo ní owó ìjọba ni o.
Ah, Senator, ah, ara nǹkan tí mo like pa yín, ẹ mọ bó ṣe ń ṣeré àti àwàdà tó pọ̀ dáadáa.
Mi ò bọ́ ṣeré o, mi ò ṣe comedian o. I want that ₦12 million, else ṣé o mọ̀ ẹ̀pẹ́ tó sọ̀kalẹ̀ yìí, agbófinró ni mi dẹ̀ nífẹ̀ẹ́ kan ta ní kókósẹ̀ mi ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ètò ti yé mi náà, èmi náà ti mọ̀ pé jíra mi wá, èmi fúnra mi di ti yín tẹ̀lé.
O ò lè ìwọ kọ́ gbọ́kọ́ ìkó mi báyìí, wọ́n á wá bẹ́ẹ̀ gbé ni, àwọn ọlọ́pàá ni yóò wá gbọ́kọ́ ìkó mi báyìí.
Èmi náà ní nǹkan fún yín, á dákẹ́ farabalẹ̀ wò.
Kẹ́ni?
Ẹ wọ́n dáadáa o. Bóyá kẹ́ lo ìgò yín sójú kẹ́ lè rí nǹkan tí mo fi ń wọ̀nyí.
That's a very good advice.
She is a very good one.
Uh-uh.
Bó ti ṣe ń ká yín lẹ́nu yẹn, bẹ́ẹ̀ ni mo ti ṣe kókó lè gbà wọ́n káàkiri nílùú.
Eh?
Tó bá wù yẹn try anything.
Eh.
Ah, this is not the lady in question.
Ọmọ mi.
She's the one.
Irọ́ nǹkan o, it's not in question. Nǹkan ẹ̀ sáà ẹ máa gbọ́ nǹkan ṣe rí ìgbà tẹ́ni yẹn wọlé ọ̀tọ̀ lẹ́tí mo rò pé mo rí àbúrò màmá mi lélẹ̀.
No, Senator, it can't possible. Lady láti ń track láti bí ọjọ́ 3.
Èrò yàtọ̀ síra wọn, ẹ má bínú ọ̀gá ọlọ́pàá. Ẹ, wò ó ń gbà nǹkan.
Senator, ẹ sure?
Mo ah ah.
Mo rò pé wọ́n under duress.
Senator, excuse me. Duress kọ́, undue influence ni. Ẹ wo, Senator, owó epo mi ńkọ́?
Ó tún gbogbo epo.
Kí ló dé tí mi ò ní gbowó epo?
Ọ̀dà ẹ ò ṣe ṣe báyìí, send account number rẹ sí mi, màá fowó bẹ́ẹ̀. Ó yẹ kó jẹ́rìí mi ọmọ pé.
Ah, èmi náà trust yín, mo kàn mọ̀ pé ẹ̀ ní fẹ́ rí flashback irú nǹkan tó ṣẹlẹ̀ báyìí.
Má jẹ́rìí flashback ẹ̀.
Ẹ má ní kárí.
Òkàrẹ̀ báńkì mọ́mì, báńkì mọ́mì o, all right o.
Is the lady now?
Mo ló ń kọ́, mo ló ń kọ́, èmi ló ń kọ́, mo ní àbúrò ìyá mi wúwo mi lélẹ́yìí. Eléyìí ọjọ́ fíìkì ni, fíìkì ló gbé mi lówó lọ ilé ẹ̀kọ́.
Let's go.
Ẹ driver.
Sir.
Ọ̀ya, nsọ ní ìsúnmọ́ máa nsọ ní guest house ti government, máa nsọ government house ẹ máa nsọ. Ah, ìwọ lọ, owó wọgbó, owó wọgbó, ẹ̀wọ̀ ẹ̀ àárín mú tó bá yá àárín.
So, ṣé lójú ara Dìran sìn, ó ti gbá mi ṣùgbọ́n. Vic, ṣòrí, ó ṣe mí. Ah, ó ṣe mí gidi gan ni. Nǹkan tí ò dẹ̀ ṣe, ó dùn mí wọ inú egungun. Ó ṣe ahun sí mi ni. Tó bá gbé àwọn nǹkan kékeré ló wá ṣe sí mi, kò ní dùn mí. Ṣùgbọ́n àwọn owó tó tó báyẹn, ó dùn mí, ó ká mi lára. Pé tí ọ̀rẹ́ mi bá lè ṣerú eléyìí fún mi, èyí tèmi náà bá kọ́ lọ́gbọ́n, kò sí irú ọ̀nà ẹ̀ náà. Ìdí gangan nìyẹn tí mo ṣe lọ bá Dìran.
Okay. All right, all right, all right, all right. Okay. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo fẹ́ wọ meeting kan sí ni. I will give you a call as soon as I'm through. Yeah. All right. What's up?
Báwo ni, ṣé wàá pa?
Yeah.
Let me just go straight to the point. Ìdí tí mo fi pè wá sí ìbáyìí is for your own good and mine too.
Ó mean pé nǹkan tó máa benefit our méjì, àbí?
Yes. Nǹkan tó máa favour èmi àti ẹ.
All right. One more, please.
So as I was saying, ṣó mo fẹ́ kó wise up. Mo fẹ́ kó já sí kó ṣe bí àwọn. Do you understand what I'm trying to say? Mo fẹ́ kó ṣe bí àwọn ọkùnrin tí wọ́n ní owó lọ́wọ́, tí wọ́n dẹ̀ mọ bí wọ́n ṣe ń ná owó. Kó lo brain ẹ̀ fún nǹkan tó máa mú owó wọlé. Ìjọ ṣé mọ̀ pé Vicky, Victoria, ọ̀rẹ́ mi tó ń fẹ́, ṣó mọ̀ pé ó láwọn sí ẹ ṣá?
Vic. Ó láwọn.
She's very stingy.
Lọ́nà wo nìyẹn?
Tí mo bá sọ fún ẹ pé Victoria tó wọ̀ yìí, ó ní up to 20 million. She's worth 20 million.
Ẹ bọ̀ ṣe owó ẹ̀ ni.
Owó ẹ̀ ní lóòótọ́, àmọ́ èmi ò kí ń believe nínú pé ọkùnrin ló gbọ́dọ̀ náwó fún obìnrin. No, tọkùnrin bá ní fine kó ná fóbìnrin, bó tóbìnrin náà bá ní, kò ní láti dúró kí ọkùnrin béèrè kó tó náwó fún mi. Sórí kí obìnrin wá ní owó lọ́wọ́ yẹn, kó wá máa ṣe ahun sí ẹni tí ó ń fẹ́, àà, ó máa ń bí mi inú. Èmi ò like it personally. Mo hate irú àwọn ideas báyẹn. So nǹkan tí mo fi really prefer sí ni, mi ò mọ irú ọgbọ́n tó máa lò, mi ò mọ gbogbo plans tó máa cook up láti fi gba owó yẹn ní ọwọ́ ẹ̀. So nǹkan tí mo fẹ́ kó ṣe ń sìn nìyẹn. Mo mọ̀ pé o lè má really ní àwọn ideas lórí irú nǹkan tó lè lò tó máa fi gbowó lọ́wọ́ ẹ̀, but ó yẹ kó lè meet pẹ̀lú one or two of your friends kí wọ́n put it through, Kọ́ ẹ ní àwọn ọgbọ́n tó lè lò tó máa fi rí owó yẹn, tó máa fi rí gbà lọ́wọ́ Vicky. Tó bá lè ti rí owó yẹn gbà tán lọ́wọ́ ẹ̀, kó dẹ̀ fẹ́mi ní share mi, ká pín 50-50, no cheating. And that's all.
So o sure pé Vic boy wà yẹn ó worth ₦20 million?
Yes.
But ṣé cash ni àbí ní bank? Because mo understand.
Irọ́ o, bank báwo? Cash ni sẹ́yìn.
Cash at hand?
Yes.
Ah!
Wo, o ò ní láti disturb ẹ. Má rò jìnnà rárá. Sórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá, òun ni mo ti explain fún ẹ. Nǹkan tó bá jẹ́ kí n explain gbogbo kíní fún ẹ ni pé Jìrán ó fẹ́ prove smart on me, kò lè possible láíláí. Jìrán gba owó tán ní ọwọ́ ẹ̀, kó fún mi ní share ti tèmi, ó refuse láti fún mi ní share mi. Ó wá dà mí ríboríbo bíi táyà, kò dé lè ṣeé ṣe. Kó wá jẹ́ kí èmi àti ẹ ká wá bá ṣe jọ máa gbìmọ̀ pọ̀ tá máa gba owó yẹn ní ọwọ́ ẹ̀. À ní wá gba owó yẹn lásán, à á gbà á tún gba interest ni. Nǹkan tí mo ṣe tìtorí ẹ̀ sọ fún ẹ.
Dìran, wàá gbà pé iwájú báyìí òun lèrò máa ń bá èrò.
But baby, irú ìgbèjà ìyàwó ló pè mí yẹn? Kí ló ń ṣẹlẹ̀? Sórí gbogbo time tó ń pè mí yẹn, mo ń try láti hustle owó ni. Wọ́n náà ṣáà mọ̀ pé ó ní business kan tá ń try láti execute. 250K lélẹ̀. Mo lérò pé ẹ kò ṣètò ẹ̀ṣin kan fẹ́ ṣe.
Baby, 200K ni mo bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀, and this is 250,000.
Tí kò bá tó, just let me know. I will get more for you.
No, that's not the problem.
And what?
My point is, it's quite different from that. Continue mo try láti sọ ní wípé. Anyway, má jẹ́ ká flog ẹ̀. You know what? Ìgbà tí mo ti ń pè ẹ́ tó o pick call ẹ̀, mo dè fẹ́ máa nag mi fẹ́ stress ẹ̀ jù. Mo feel pé bóyá o get owó yẹn or àbí bóyá òun hustle or something. So I've called one of my uncles to sort bills ẹ̀. The thing is, owó ta ṣe wá ṣe pọ̀. Mo gba ilé ìkó máa kọ̀. Jẹ́ ká ṣe dá a máa mọ̀ pé díẹ̀ tó ti kúrò ní nǹkan táwọn wá.
Listen to me.
Sórí owó oúnjẹ kò ṣe fi kọ́lé. Take this. Eh? Fi ṣe nǹkan tó fẹ́ ṣe. Then a ṣì máa get ilé tá a fẹ́ fi ṣe business. Má worry. Eh? Mo sọ fún ẹ pé mo fẹ́ débi kan. Tí n bá ti kúrò níbẹ̀, I will give you a call. Eh? Take care of yourself. I'll be back, eh?
Ọ̀rọ̀ yóò máa fẹ́ yé mi mọ́ rárá. Ọba rán ni níṣẹ́, odò ọba kún. Iṣẹ́ ọba rèé, kò ṣeé má jẹ́. Odò ọba rèé, kò ṣeé kán lù. I'm so confused.
Elizabeth. Lizzie.
Yes.
Kí ló dé tó ń bínú tó dẹ̀ tún jẹ́ kó wà obvious tó ń bínú?
Mi ì bínú, ṣé mo sọ fún ẹ pé mò ń bínú ni?
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tá yìí lè settle ni. Àyè lè yanjú ẹ̀. Ṣórí mo fẹ́ kó understand nǹkan kan, èmi ò lè jojú ẹ̀. Mo kàn fẹ́ kí atẹ́gùn fẹ́ sọ̀rọ̀ ẹ̀ díẹ̀. Kò yẹ kí ọ̀rẹ́ ẹ̀ bá máa mọ bó ṣe ń lọ. And also, eléyìí tó fẹ́ jẹ dúdú sínú tó ń tutọ́ funfun jáde lẹ́nu yìí. Á yẹ káyà mi máa já fún ẹ o. Last time tí mo rí ẹ̀rín lẹ́nu ẹ̀ nígbà tó ti wọnú ilé yìí ni kí ọ̀rẹ́ ẹ tó dìde lọ dáná fún wa. Kò lè má lọ bẹ́ẹ̀ yẹn, fọkàn ẹ balẹ̀.
Mo ti sọ fún ẹ pé mi ò bínú. Kí ni mo fẹ́ máa bínú fún? It's not an issue. And most of mo tiẹ̀ ti gbàgbé ohun kan tó ṣẹlẹ̀, so it's okay.
Ó dáa, tó bá jẹ́ bẹ́ẹ̀ gbà yẹn, can I serve you a drink? I mean myself. Myself.
There's no problem.
All right. Yeah. I'll be back.
Rubbish.
Yep, food is ready. Liz, are you okay?
Yeah.
Ibo ni baby mi lọ?
Wọ́n kàn fẹ́ serve mi ní drink.
Oh, okay.
Ó ṣe jẹ́ ǹjẹ́ púpọ̀ lọ títí wọn.
Okay. Mo mọ̀ wá láìpẹ́ àwọn ọ̀rọ̀ báyìí. Torí ẹ̀ ní ṣe rárá sí ilé kan báyìí. Where's my baby?
Kí ló ṣe náà, Vic? Kí ni gbogbo nonsense? Jókòó. Jókòó. Vic, kí ni gbogbo rubbish tó ń bá mi bá fún mi? Kí ni reason tá fi wá síbí báyìí? Ẹ àwa kí fún yàn, àwa ṣe wèrè fún yàn kó bá wa gbówó wa. ₦10 million. Ó lè dúró síbí, òun ṣe money, sweetie, darling, sugar. Kí ni èwo ló kàn gbẹ gbogbo nonsense? Mo expect pé kò ti bring up issue yìí látàárọ̀ náà. O ò lè bring it up. Mi like ẹ o, kí ló dé tí wá jẹ́ kí n tẹ̀lé nígbà tó mọ̀ pé o ò lè béèrè owó lọ́wọ́ ẹ̀? Tí kò bá sí cash nínú ilé yìí, bó jẹ́ pé ká tẹ̀lé lọ báǹkì ni, kó bá wa gbé owó wa. Tó bá lè jẹ́ pé ó ti ná rẹ̀ ní yìí tó kù kókó fún wa. Tó bá lè yá máa balance wa later. Ó lè ṣe tiẹ̀ tí I don't like ó tún wọnú kitchen lọ ń dáná ọ̀rá ni. Kí ni gbogbo eléyìí náà?
Lizzy, kò dẹ̀ yé ẹni o. Ṣé ìwọ mọ̀ pé ẹni téèyàn bá fẹ́ tà, a máa ń tàn án ni?
Nothing.
Ọ̀rẹ́ mi ló ní kí tí mi lè bá ọ̀rẹ́ mi mú nǹkan.
Ó dà pé inú fẹ́ máa fún mi. Bóyá mo fẹ́ toilet.
Ó ń pẹ́. Ó ń pẹ́ kí inú tó ń rún ẹ kú. Sórí inú tó ń rún ẹ yẹn, inú kú ni. Torí èmi ti poison ìwọ̀n drink tó ń mu yẹn.
Ó ṣe kí ni?
Mo ti poison ẹ̀ náà.
Why?
Àbò baby, ah, ò bá ti máa mú un. Kí ló mú fún sí i? Wo, eléyìí ò kì í ṣọ̀rẹ́ o. Kò kì í ṣe ọ̀rẹ́, ọ̀rẹ́ burúkú lélẹ̀, ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ni. Ṣe bí.
Kejì, ẹ̀yin ẹ̀ka gbogbo wọn. Ikú òun ni wọ́n pè ní èrè ẹ̀ṣẹ̀. I see you when you get there. Eating things from now till eternity. Ikú ni gbogbo ẹ̀ṣẹ̀.
We'll meet in heaven.
Ah! Òun ló tún poison wa. Ah!
Yorùbá ti máa poison. Ó bá.
Ah! Ojú kòkòrò, ojú kòkòrò pa mí.
Ọ̀gá, mo ti dé o, iṣẹ́ tẹ rán mi. Ọ̀gá! Ọ̀gá, kí ni?
Give me my khaki.
Ọ̀gá,